Ẹ ṣé o, wọn kì í ṣe olórin gan, wọ́n kàn mú ṣẹ̀kẹ̀rẹ̀ dání ni. Àwọn eléré wa.
Kábíyèsí o, kádé pẹ́. Orí lóye, ìlẹ̀kẹ̀ lọ́rùn òye o. Orí lóye, ìlẹ̀kẹ̀ lọ́rùn òye. Ọmọ bá mi gbádé o, ọmọ bá mi gbádé. Ìlẹ̀kẹ̀ lọ́rùn òye yóò wá kẹ̀ lọ́rùn òye. Ìlẹ̀kẹ̀ lọ́rùn òye. Ọmọ bá mi gbádé o, ayọ̀ bá mi gbádé. Ìlẹ̀kẹ̀ lọ́rùn òye yóò wá kẹ̀ lọ́rùn òye.
Ó tẹ̀lé alága wa débí lónìí.
Ó lélẹ̀.
Ẹnìkan pè mí, ó ní 50 million. Torí kó jẹ́ kálága wa kọ́kọ́ bẹ̀rẹ̀.
Wa gbogbo ìgbà. Kábíyèsí kí yín o, wọ́n ní ká kí yín púpọ̀ púpọ̀ o, wọ́n ní àṣeyìí ṣàmọ́dún o, gbogbo ìgbà. Àwọn ìpìlì kí wọ́n máa bọ̀, mo fẹ́ràn wọn púpọ̀. Ẹ̀rí bí ìgbà tí mo sọ pé kí wọ́n dúró, ìgbà yẹn ni wọ́n dúró. Tí àwọn cultural group tí wọ́n bá lọ sí Àbújá fún National Festival for Art and Culture, Ìṣùwà, wọ́n máa ń ṣe àtìlẹ́yìn púpọ̀ fún ìpínlẹ̀ Ondo torí wọ́n máa ń work to time. Ìgbà tí wọ́n bá ti tó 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 nìyẹn. Ibi tá a lè ti ní àwọn most numerous women in Ondo State is Ìṣùwà. Ó fi àwọn obìnrin wọn bí epo òróró. Ẹ pè mí ó yá o, màá tún wo àwọn ẹgbẹ̀rún lórí to time. Bá mi gbé máìkì fún wọn.
Bákan náà, ọlọ́pàá máa fi wọ́n jẹun. Ọlọ́pàá máa fi wọ́n jẹun. Ọdẹ ò lè fi wọ́n jẹun.
Mo kí ọlọ́pàá wa, DPO wa, pé wọ́n kú ìjókòó. We appreciate you, sir. You are welcome.
Ṣé kìí ṣe pé ń bribe DPO báyìí fún ọ̀rọ̀ tó ti sọ lẹ́ẹ̀kan?
Ẹ̀rọ ojú tó fi ń wò mí lẹ́ẹ̀kan ni. Ẹ ṣé o. Ẹ ṣé o. Ilẹ̀kẹ̀ Ìkànnì. Ilẹ̀kẹ̀ Ìkànnì, ìṣẹ́jú 2. Ilẹ̀kẹ̀ Ìkànnì, ó yá. Ẹ̀yin ọlọ́jà, ṣé o. Màmá wa kí wọ́n kọ́ sọ́làáfíà ní o. Ẹ ṣé o, thank you. Ẹ ṣé o.
Yìí a fẹ́ pe alága wa láti bá wa sọ̀rọ̀. Ẹ ṣé o. Báyìí alága wa fẹ́ bá wa sọ̀rọ̀.